Mo ti mọ reason táwọn Mùsùlùmí ṣe ń pariwo Sharia law, Sharia law, Sharia law. Kì í ṣe pé mi mọ̀ lọ títí tẹ́lẹ̀, but mo ti mọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ṣé ẹ̀ ń rí Nigeria constitution tó wà lókè? Ṣé gbogbo wa la jọ ń rí tí mo gbé sókè yẹn? Chapter 4, section 38, right to freedom of thought, conscience and religion, òun ló wà ńbẹ̀. Ẹ jẹ́ á jọ ka nǹkan tó wà nínú constitution Nàìjíríà yẹn, ká jọ wò. Ó ní every person shall be entitled to freedom of thought, conscience and religion, including freedom to change his religion or belief, and freedom, either alone or in the community with others, and in public or in a private, to manifest and propagate his religion or belief in worship, teaching, practice and observance. Wọ́n sọ fún wa nínú constitution wa Nàìjíríà tá à ń lò wípé gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ sí n tó bá fẹ́ rò sí ìròrí rẹ̀ àti láti yan ẹ̀sìn tó bá wù. O lè change ẹ̀sìn ẹ̀. Ẹ̀sìn eléyìí ni A ni mò ń ṣe lénìí, mi ò ṣe A mọ́, B ni mo fẹ́ lọ ṣe lọ́la. Ah, ok, ATR ni o, African Traditional Religion ni èmi rò pé ó yẹ ká máa ṣe. Mi ò ṣe Islam mọ́ or mi ò ṣe Christianity mọ́, nǹkan tó wù mí leléyìí. Òfin Nàìjíríà fi àyè gbà á. But tẹ́ ẹ bá lọ wo òfin Sharia gẹ́gẹ́ bó ṣe wà nínú Sunan Nisai, Hadith 4069 nínú hard copy ni o, òun lẹ̀ ń wò yìí o. Sọ yìí, Sunan Nisai Hadith 4069, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní it was narrated from Anas that Ibn Abbas said, the messenger of Allah said, whoever changes his religion, kill him. 4070 tó tẹ̀lé náà, the same thing náà ló sọ pé ẹni òjíṣẹ́ Allah sọ wípé ẹni tó bá fi ẹ̀sìn ẹlẹ́kan pa á. 4070 yẹn ti sọ.
Ṣe rí inú Ezekiel, má máa sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ tó máa sọ débi pé àwa máa lọ bẹ́ẹ̀ mú ẹ̀rí wá nínú Báíbù. Má máa sọ mọ́. Tó o bá ní nǹkan tó o fẹ́ ṣe, wá nǹkan míì máa ṣe. Ó lè padà sí di tailor tó ń ṣe. Tailor ló kọ́ láàárọ̀ ọjọ́ ẹ̀ tá a mọ̀ pé tailor ló kọ́. Padà sí di iṣẹ́ tailor ẹ. Àforúkọ ànábì tọrọ jẹ lórí social media. Padà sí di iṣẹ́ tailor ẹ. Ó ti yé kọ́ṣẹ́ títí ẹ̀ mọṣẹ́ lẹ wá padà yí padà sí pé ìwọ náà fẹ́ máa ṣe iṣẹ́ ìránṣẹ́ oní odi pásítọ̀ lọ́sàn-án gan. Now, lórí ọ̀rọ̀ tó sọ, àwa mùsùlùmí, ohun tó jẹ́ ká sọ pé kó fi ṣẹ̀ríà wà ní pé ẹni bá ti kúrò nínú Islam, ẹ̀sìn wa ní ká pa. Ó ka Ibn Baz, ó ṣáka gbogbo kìíní ẹ̀ sórí àkọ́kọ́ àdìsí, àwa lè má gbà wọlé. Ó ti yé, èèyàn ló kọ́ àdìsí, a lè má gbà wọlé. Tó bá wá jẹ́ àlùkùránì tó ka yẹn ni, kí ni ìdí tí Ọlọ́run ọba fi sọ? King Just Me ó ti sọ, ó lè lọ sí péjì King Just Me kó lọ gbọ́ ìtumọ̀ ẹ̀. Now, jẹ́ ká wá lọ lórí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ Kùránì ló fọwọ́ sí ká pààyàn téèyàn bá kúrò nínú ẹ̀sìn, àbí Bíbélì? Ṣé Islam ló fọwọ́ sí pé ẹni bá kúrò nínú mùsùlùmí o ká pa, àbí Bíbélì ló sọ wípé téèyàn bá kúrò nínú Kìrìsìtẹ́nì ká pa? Ẹ já lọ sí Deuteronomy 13 verse 6 to 10. Ẹ já gbọ́n tọ́lọ́wọ́n bá wọn sọ. Ọlọ́wọ́n bá wọn sọ pé bí arákùnrin tìrẹ gan, ọmọ ìyá rẹ tàbí ọmọ rẹ ọkùnrin tàbí obìnrin tàbí aya tí o fẹ́ràn nínú aya rẹ tàbí ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ bá tàn ọ́ jẹ níkọ̀kọ̀ wípé ẹ jẹ́ kí a lọ sin ọlọ́run mìíràn nínú àwọn ọlọ́run àwọn ènìyàn tí ó yíká tàbí tí ó yíká nítòsí rẹ tàbí lókèrè, láti òpin ayé kan dé ìkejì, má ṣe gbọ́ ọ̀rọ̀ rẹ̀, má sì ṣe tẹ́tí sí i. Kí ojú rẹ má ṣe àánú rẹ̀, bẹ́ẹ̀ ni kí o má sì ṣe dá a sí, kí o má sì bò ó mọ́lẹ̀, ṣùgbọ́n pípa ni kó o pa. Ṣùgbọ́n pípa ni kó o pa. Ọwọ́ rẹ yóò kọ́kọ́ wà lára rẹ̀ láti pa, lẹ́yìn náà ọwọ́ gbogbo ènìyàn. Túmọ̀ sí pé ẹ̀yin gangan ni bandit o. Ah, Deuteronomy ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ìwà àkọ́kọ́ ẹ̀wọ̀n àwọn ọwọ́ tiẹ̀ ló máa kọ́kọ́ wà níbi ọrùn ẹ̀ báyìí, ọwọ́ àwọn tó kù á wá dì lẹ́sẹ̀ mọ́, á dì lọ́pọ̀ mú láti ṣe kí ni o, láti dùbú ẹ̀. Sọ ní òkúta pa nítorí pé ó ń gbìyànjú láti fà ọ́ kúrò lẹ́yìn Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde tí ilẹ̀ Íjíbítì wà kúrò ní oko ẹrú. Ẹ máa gbọ́ ohun tí Ọlọ́run ọba wọn sọ. Ọlọ́run ọba wọn sọ wípé ìbá jẹ́ bàbá ẹ, ìyá ẹni, ẹ̀gbọ́n ẹni, àbúrò ni, ọkùnrin ni, obìnrin ni, ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ ni, tó bá sọ fún ẹ pé ẹ jẹ́ ká sin ẹ jẹ́ ká kúrò nínú Kìrìsìtẹ́nì o, ká lọ sin ẹ̀sìn míì, Tó yàtọ̀ sí Kìrìsìtẹ́nì, wọ́n ní o ò gbọ́dọ̀ bò ó láṣìírí, o ò gbọ́dọ̀ ṣàánú ẹ̀. Ohun tó gbọ́dọ̀ ṣe fún ni kó o pa. Tó bá wá fẹ́ pa yẹn o, ó kọ́kọ́ jẹ́ kọ́wọ́ ẹ wà ní ara ẹ̀ báyìí. Ọwọ́ àwọn èèyàn tó kù, ọwọ́ àwọn èèyàn tó kù náà yóò wà ní ara ẹ̀. Ó túmọ̀ sí pé àwọn èèyàn kan wọ́n á dì í mú, àwọn kan á dù lọ́rùn. Lẹ́yìn yẹn ni kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni o, kẹ́ ẹ tún wá sọ ní òkúta àpá, torí pé ó fẹ́ mú yín kúrò ní ẹ̀yìn Ọlọ́run ọba yín tó mú yín kúrò lóko ẹrú ní Egypt. Do Ezekiel apààyàn nìyí. Your Bible say that you should kill. That's the reason why you want to kill. Gbogbo ó máa làágùn lórí ni. Bọ̀bọ̀ yìí, you need to be wise. Eh? Tó o bá tó sórí, tó o bá ti dákẹ́ ọ̀rọ̀ Islam, àwa náà ó máa táṣìírí Bible yìí síta. Deuteronomy 13 verse 6 to 10, ẹ lọ kà á náà, ẹ lọ kà á. Ọlọ́run ọba wọn ló sọ bẹ́ẹ̀. Ó ní wípé ẹni tó bá ti kúrò nínú Kìrìsìtẹ́nì o, kan pa wọn. Ló ṣe já sí pé ẹ rí wípé kò sí tẹ́ bá rí tí wọ́n kọ́ chọ́ọ̀chì báyìí tàbí tí wọ́n kọ́ kinní tán ni wọ́n ń ṣiṣẹ́ ní àyíká ẹ̀. Ẹ tẹ́nìyẹn bá lóun fẹ́ kúrò ńbẹ̀, ẹ wo orú ogun tó máa ń bá gbé. Irú ẹ̀ ṣẹlẹ̀ náà tó ń bá ọmọ yẹn gbógun títí títí tí ohun tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, because ẹ̀sìn wọn ló ní kó pa gbogbo ẹni tó bá ti kúrò nínú Kìrìsìtẹ́nì. Ọlọ́run ní jẹ́ kọ́pọlọ wa ó lọ. Ṣá máa sọ wípé Allah is the only way, kó sì máa bá wa share, comment, like, kó share. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, kò ní dàrú fún wa. Noah Ezekiel, we are still on the matter.